Ní on the 26, November 26, ó ní agbẹjọ́rò ẹni tó ní Hilton Hotel tí Timothy kú sí, Dr. Adédọ̀yìn, lọ́ọ̀yà wọn, Abiodun Williams, Abiodun Williams ló fi lọ́kọ̀wé kan sí Commissioner of Police ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV.
Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run yóò dájú lórí ayé wa. A máa lọ re, a máa bọ̀ re o, àbúrò sì ní ṣe wá láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín, ẹ ṣé ẹ̀yin tẹ́ ń follow wa, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa bó ṣe ń lọ lórí ìkànnì Otasansan ní YouTube. Ẹ ṣé, a kí yín, a mọ rírì yín o. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá, ẹ máa subscribe. Bẹ́ẹ̀ bá ṣe ń subscribe, ẹ máa share àwọn content wa. Àwa náà ó sì máa gbìyànjú láti máa fi tó yín létí bó bá ṣe ń lọ nígboro ayé. Ẹ ṣé, àdúpẹ́ o. Mo ní kí n fi tó yín létí ohun tá a tún gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ikú gbóná tó pa Timothy Adégòkè ní tí wọ́n ló kú sí Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀. A ní ká fi tó yín létí ohun tá a tún gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ṣé ẹ gbàgbé pé a ti sọ fún yín pé wọ́n ti transfer case yẹn lọ sí ìlú Àbújá? IG ti kọ lẹ́tà sí state government, state command police, state Ọ̀ṣun State Police Command, wípé kí wọ́n transfer ẹjọ́ yẹn wá sí Àbújá àti fi tó yín létí. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ṣùgbọ́n láàrin òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, láàrin ọjọ́ Thursday sí Saturday, pàápàá jùlọ ní on the 26, November 26, ó ní agbẹjọ́rò ẹni tó ní Hilton Hotel tí Timothy kú sí, Dr. Adédọ̀yìn, lọ́ọ̀yà wọn, Abiodun Williams, Abiodun Williams ló fi lọ́kọ̀wé kan sí Commissioner of Police ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú lẹ́tà yìí tó wà nínú lẹ́tà yìí ni pé àwọn gbọ́ àhesọ ọ̀rọ̀ kan nígboro. Irú àhesọ ọ̀rọ̀ wo wá ni o? Lọ́ọ̀yà Adédọ̀yìn ó ní àwọn gbọ́ àhesọ ọ̀rọ̀ kan lórí ẹjọ́ tó wà lọ́dọ̀ wọn lórí ìṣẹ̀lẹ̀ ikú tó pa Timothy Adégòkè àti bí wọ́n ṣe sin. Lọ́ọ̀yà ó kọ sínú lẹ́tà bẹ́ẹ̀ wípé àwọn rí information kan o, àhesọ ni o, ṣùgbọ́n àwọn ò tí mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ o, ṣùgbọ́n àwọn rọ iléeṣẹ́ ọlọ́pàá láti ṣèwádìí dáadáa lórí rẹ̀. Kí wàá ní ọ̀rọ̀ náà? Kí láhesọ náà? Ó ní àwọn gbọ́ wípé látẹnu àwọn tí wọ́n ń tajà lágbègbè tí wọ́n ju òkú Timothy sí, pé àwọn tó ń tajà níbẹ̀ ó ní wọ́n rí òkú Timothy Adégòkè. So àwọn òǹtajà àdúgbò yẹn ni wọ́n á lọ sọ fún àwọn elétò ìlera ní Ifẹ̀ Local Government wípé àwọn rí nǹkan báyìí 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 lágbègbè tí àwọn ti ń tajà, àwọn rí òkú kan o lágbègbè tí àwọn ti ń tajà o. Wọ́n ní lọ́gán òun náà ni àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ìlera níjọba ìbílẹ̀ Ifẹ̀ Local Government yìí ni wọ́n ti lọ́ọ́ fi tó iléeṣẹ́ ọlọ́pàá nílé Ifẹ̀ létí wípé àwọn rí nǹkan báyìí báyìí báyìí, pé àwọn òṣìṣẹ́ tó ń tajà ní àdúgbò kan báyìí o, wọ́n láwọn rí òkú báyìí o, tó pé wọ́n sì wáá fẹjọ́ sun àwọn o, ṣé káwọn lọ gbé e, káwọn lọ sin o. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá sì fún àwọn láṣẹ. Mọ gbọ́ mi o, iléeṣẹ́ ọlọ́pàá ló direct àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Ifẹ̀ Local Government pé káwọn lọ sin, pé ní àwọn òṣìṣẹ́ náà fi lọ sin. Nígbà tí lọ́ọ̀yà wa ń tẹ̀síwájú, ó ṣàlàyé wípé àwọn bóun ṣe ń sọ̀rọ̀ yẹn pé àwọn ò tí ì lè fìdí múlẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá tí í ṣe nílé Ifẹ̀ tí ó fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Ifẹ̀ Local Government láṣẹ láti lọ sin òkú, pé àwọn ò tí ì lè ṣe àfihàn, pé àwọn ò tí ì rí òfin tó tó, àwọn ò tí ì rí òdodo nínú ọ̀rọ̀ náà. Then lọ́jọ́ Friday Ó ní ẹni tó wá jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ifẹ̀ Local Government tí wọ́n fẹ̀sùn kàn yìí wípé òun náà bá jáde, ó pe àwọn oníròyìn wípé, pàápàá jùlọ The Nation, wípé The Nation newspaper, wípé bóun ṣe ń sọ̀rọ̀ yìí o, òun ò tí ì lè sọ pé àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ òun tó ń jẹ́ alága ń bẹ̀ pé wọ́n sin òkú kan o, nítorí pé òun ò tí ì rí fáìlì ní ọ́fíìsì, pé fáìlì kan kò tí ì dé ọ́fíìsì òun tó ń ṣàfihàn pé àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ òun lọ sin òkú kankan. Pé iléeṣẹ́ ọlọ́pàá òun ò tí ì arrest ọ̀kan nínú òṣìṣẹ́ àwọn, pé kò sí òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Ifẹ̀ Local Government tó wà ní custody àwọn ọlọ́pàá. Ṣé ń gbọ́rọ̀ yẹn? Anyway, agbẹjọ́rò náà ni agbẹjọ́rò ọmọ jẹ́, lọ́ọ̀yà ni lọ́ọ̀yà ọmọ jẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, káyé fi àtàmọ́ mọ́ àtàmọ̀, káyé sọ irọ́ dòótọ́, káyé sọ dúdú di funfun. Ẹ̀yin agbẹjọ́rò, mo bẹ̀ yín nítorí tọlọ́run. Aburú ni kò dáa, ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ wò ó, ẹ já bẹ̀rù Ọlọ́run. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ púpọ̀ torí tá a bá sọ òun lẹ́rìí gbámú, ṣùgbọ́n mo bẹ̀ yín, ẹ jẹ́ á jáwọ́ nu ká máa sọ̀rọ̀ dòótọ́, ká máa sọ dúdú, ká máa sọ di funfun. Ntí ó bá sí ń bẹ̀, ẹ má jà pọ̀ wà ń bẹ̀. Ntí ó bá rí bẹ́ẹ̀, ẹ má jà pọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ gbọ́ ntí ẹ kọ sínú lẹ́tà tí ẹ fi ránṣẹ́ sí Commissioner of Police. Bó o ní òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀, ìyẹn àwọn public health officers níjọba ìbílẹ̀ kan, bí wọ́n ó ṣe lọ sin òkú láì ní fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí, bó náà ṣe wá ní mọ pàtó iléeṣẹ́ ọlọ́pàá tí í ṣe? Ó yẹ kẹ́ ẹ ti ṣe òfin tó tó, kẹ́ ẹ dẹ̀ ti ṣe ìwádìí tọ́tọ́ kẹ́ ẹ tó kọrú lẹ́tà báyìí. Ẹ tó wá kọnu lẹ́tà yín wípé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí o, pé ẹ tí fìdí múlẹ̀ pàtó iléeṣẹ́ ọlọ́pàá tó fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ láṣẹ láti lọ sin òkú. Kí wàá ló tẹ́ ẹ gbé síta? Kí ló tẹ́ ẹ sọ? Ẹ má dojú ọ̀rọ̀ ìrú, ẹ má dojú ọ̀rọ̀ ìrú, ẹ má dojú ọ̀rọ̀ ìrú. Àti pé òdodo gan ti farahàn nínú ọ̀rọ̀, nínú ìṣẹ̀lẹ̀ ikú gbóná tó pa Timothy Adégòkè. Òótọ́ ti farahàn. Bí èèyàn kan ń gbìyànjú láti máa sọ̀rọ̀ dòótọ́, ó ń gbìyànjú asán ni. Gbogbo àwọn tó bá sì lọ́wọ́ nínú ikú Timothy Adégòkè, wọn ò ní lọ láì jìyà. Ọba mi Èdùmàrè kò ní fi kú gbóná pa wá o. Ọba mi Èdùmàrè kò ní jẹ́ ká kúkú àìtọ́jọ́. Ọba mi Èdùmàrè kò sì ní jẹ́ ká sunkún ọmọ, àní sunkún aya láṣẹ Èdùmàrè.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.